I mean, normal people around Maiduguri and in the bush.
A jeji da cikin Maiduguri ko kuma a jeji? Only in the bush.
Only in the bush. What was your age when you started?
Shekaran ka nawa ka fara fada da su?
Shekara na 10.
10 years.
10 years.
Ẹni tá à ń wí ti dé. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń wí ti dé sẹ́. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni tá à ń wí ti dé. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń wí ti dé sẹ́. Ẹni tá à ń wí ti dé o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n ká bá kó mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ló lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yìn mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ ǹlẹ́ alárè ìjọ ọ̀sá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò, mo kí nífẹ̀ẹ́ òdáyé, mo kí lọ́yọ̀ aláàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà. Ẹ ǹlẹ́ ń bàdán lé olúyọ̀lé, ẹ ǹlẹ́ lábẹ́òkúta o, ẹ̀gbá aláké, ẹ ǹlẹ́ ń jẹ̀bú, ẹ ǹlẹ́ ń jẹ̀ṣà, gbogbo ẹ̀yin ọmọ tòṣógbó, torí kò síbi tí kinní ọ̀hún ò dé. Kárí ayé ni aṣọ oníṣúgà, àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún ntọ́ bá bọ́yadé ó ti kó gbogbo ọlọ́yà ń papá mọ́ra. Gbogbo àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ ní wá ń kẹtàn sáré. A ti kóra wa sínú dààmú dààbò nípa ìlákàkún. Mo nígbàgbọ́ pé ẹ wo fọ́nrán kékeré tí mo rọra kọ́kọ́ lò níbẹ̀rẹ̀ o. Ẹ bá wo dáadáa, ọmọdékùnrin tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ yóò tó ọmọ ọdún mélòó nínú àwọn ọmọ tá a bí? Ọkàn mi sọ fún mi pé kò gbọdọ̀ ju ọmọ ọdún 15 lọ sí 16 sí 17 sí 18, kò gbọdọ̀ jù bá náà lọ, kò tí ì gbọdọ̀ gbógun ọdún. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ó ti pa téèyàn bíi mélòó? Ó léèyàn tó ń ti pa ti lé lọ́gọ́rùn-ún. Ṣé láàrin ìgboro Màídúgùrí àbínú gbó? Láàrin ìgboro Màídúgùrí àti inú igbó ló ti pa èèyàn tó lé lọ́gọ́rùn-ún? Ó nínú igbó nìkan. Àwọn èèyàn wo ní ń pa? Sáwọn tó ṣẹ̀ ni, sáwọn tí ò ṣẹ̀ ni, sáwọn tí ń lọ ń lọ wọn ni, àbáwọn tó dojú ìjà kọ? Agbára kí lọmọ ọdún 10 ní tí kì í bá ṣe pé àwọn èèyàn kan mú onítọ̀ ń dè mọ́lẹ̀ kí wọ́n wá fi kọ́ lóru pé ó yá kó dáná yá wọn. Ó sì wá pa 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 ó lé lọ́gọ́rùn-ún. Níbi tọ́wà yẹn ò jọ ọgbà ẹ̀wọ̀n, kò jọ bí tí wọ́n ti mú yàn tàbí téèyàn ti ń jẹ́jọ́ lọ́wọ́. Ọjọ́ bíi tí kálukú ti ń lọ, tí wọ́n ti ń bọ̀ tán, ti ń tà tán, ti ń rà. Bíjọba tí wọ́n bá sọ, wọ́n lè sọ pé àwọn rehabilitate ẹ̀ lọ́wọ́ tàbá àwọn rehabilitate wọn. Rehabilitation wo lẹ fẹ́ fún ẹni tó ti pa àyàn tó lé lọ́gọ́rùn-ún, tó sì ti bẹ̀rẹ̀ pípààyàn at the age of 10? Irú rehabilitation wo nìyẹn? Ìpẹ́ kí lẹ fẹ́ ṣe fún ẹ tí kòkó pààyẹ́ ẹ jẹ́? Àlàyé kí lẹ ṣe fọmọ tó jí sí kábẹ́ẹ̀yàn lórí? Yóò bá sì ní bàbá ń sọ̀rọ̀ orí bíbẹ́ lójú ọmọdé, lọ́rùn lọ́rùn ni ó máa wo ni. Ẹni tó jẹ́ pé ó dùn mọ́ lọ́wọ́ láti gbẹ̀mí èèyàn, kò wá sí ìdájọ́ kankan tá a lè ṣe fún ọwọ́ àárín ọwọ́ àyàn fáńdá láàrin wa.
Orílẹ̀-èdè Nàìjíríà ò yé mi mọ́ o. Mo fọlọ́run búra, kò yé mi mọ́. Tí n bá kàn wá àwọn tí ń so lórí wa, tí mo wo àwa tá à ń tẹ̀lé wọn lẹ́yìn, ntí ọ̀sáré wá sí orí mi sọpọlọ mi náà ni pé sórílẹ̀-èdè mo sì bára mi, sínú ìlú mo sì wà yìí, sáwọn èèyàn lọ dẹ̀ dá mi sáàrin wọn yìí, àwọn tó jó lórí ọ̀làkàkún wọ́n fẹ̀ tẹ́lẹ̀, wọ́n mọ palapalapa, a máa sọ̀rọ̀ lálùdé, wọ́n máa sọ ti lálùpọ̀n. Ìyá ọ̀bá bàbá orí ọ̀bọ́rùn, ọ̀rọ̀ wọn ò ní bára dọ́gba, ọ̀rọ̀ wọn ò ní jọ̀rọ̀ ọlọ́gbọ́n, kò ní jọ̀rọ̀ ẹni tó lọ́pọlọ. Ẹni tó ti ń dàlú láàmú, ó ti yin àdó olóró, ó ti bá wọn jíyàn gbé. Mi ò rò pé ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, mi ì mọ bó ṣe máa rí lára wa. I don't know how you feel it, how you are feeling it. Lo and behold, tó bá gbọ́ pé wọ́n jíyàn gbé, wọ́n jí obìnrin gbé, wọ́n jí ọmọge gbé, báwọn bandit yìí bá ti tó náà ṣe máa ń bá wọn lò pọ̀ o. Àbúrò wípé ọmọkùnrin tí ń bẹ́nu gbó fódìdí ọ̀sẹ̀ kan, odidi oṣù kan, yóò wá mú obìnrin nígbèkùn, wọ́n wá máa wò ó níran títí tí ó fi jáde. Lo and behold, it's not like that. It doesn't work like that. Wọ́n máa tó sáfù lórí ẹ̀ ni láràárọ̀. Bọ́ bá tiẹ̀ wá tó nífẹ̀ẹ́ sí ẹran súnkun sí òun, ọmọ jẹ́ bó ṣe wù ni. Ọ̀ gbọ́dọ̀ pariwo, ọ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀. Wọ́n ò tún wá fi tìpátìkùkù mú ọ̀pọ̀, gbọ́dọ̀ máa yáta. Ọkọ rẹ kọ́ ní bọ́ dàpọ̀, àfẹ́sọ́nà rẹ kọ́ lẹ́jọ́ ń ṣe. Tìpátìkùkù wọ́n fi mú ọ, ìbọn wọn gbé tì ọ́ lórí tó gbọ́dọ̀ má ṣe. Wọ́n tún wá ní kó máa ṣe yáàyù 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 tìpátìkùkù. Because tí n bá wo àwọn èèyàn bí wọ́n ṣe sáré máa ń gbọ́kàn kúrò níbi irú ìṣẹ̀lẹ̀ báyìí, ìmọ̀ wò ó mọ̀, mo máa ń wò wípé Ọlọ́run mọ̀ kẹ́ Nàìjíríà o, Ọlọ́run mọ̀ kẹ́ wa láfíríkà o. Ibojì òkú nìkan la ti máa ń rántí ìwà rere pèsè gbẹ̀yìn ẹ̀dá náà lélẹ́yìí. Ńgbà wọ́n bá tẹ́ ọ̀rẹ́ wa kalẹ̀, tí wọ́n tẹ́ ìyàwó wálẹ̀, tí wọ́n tẹ́ ọkọ wálẹ̀, tí wọ́n tẹ́ ọmọ wálẹ̀, tí wọ́n tẹ́ bàbá wálẹ̀, tí wọ́n tẹ́ ẹ̀gbọ́n wálẹ̀, tí wọ́n tẹ́ àbúrò wálẹ̀, tí wọ́n tẹ́ olólùfẹ́ wálẹ̀, moment yẹn la máa wò pé ah, àṣẹlẹ̀ ayé ò tiẹ̀ jù báyìí náà lọ, àṣì òṣù nǹkan kan nú ayé la máa kọrin. Kí la wá ṣe láyé o, ńlọlọ ń dà wá sáyé fún ná. Kí la wá ṣe láyé o, kí lọ́lọ́ ń dà wá sáyé fún ná. Ìbéèrè rè fẹ́ni tó láròjinlẹ̀, kí la wá ṣe láyé o? Ọwọ́ èrè ńgbà tá à ń bọ̀ ṣe lakako, wọn ò dẹ̀ bá wa fagídí náà, ṣùgbọ́n bí wọ́n bá fẹ́ wẹ̀ wá, wọn wà lá díẹ̀, yóò tún kákò padà. Wọn ò rí nǹkan kan bẹ̀ o. By the time tá a bá ti ń lọ, á wà ṣe báyìí. Àwọn tí ń ṣe, wọ́n ń jẹ́ lọ, wọ́n ń ṣe, wọ́n ń jẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n padà fílẹ̀ lẹ́yìn ransom, wọn ò gbọ́dọ̀ délé ròyìn tójú wọn rí ń bẹ̀. Majority wọn ní ò ní lórí ọ̀fẹ́ àti yọjú síta mọ́ tí bèèlà ò fi fọn fèrè. Wọn á di introvert òjijì. Ìtìjú ò ní jẹ́ kí wọ́n lè léra wọn ta mọ́. Wọn ò ní ní lọ́kàn láti bá yẹn kankan sọ̀rọ̀ mọ́. Trauma yẹn ò ní kúrò nínú ọpọlọ wọn títí gbogbo ọjọ́ tí wọ́n lò láyé. How do you explain it? Ọkùnrin bíi mẹ́rin, márùn, mẹ́fà lórí ìwọ nìkan, wọ́n tó sáfù nígbàkigbà tó wù wọ́n, tó gbọ́dọ̀ sọ pé ò ṣe. Bó bá gbóyún kúrò ńbẹ̀, bó ló ṣe filẹ̀? Ismail ló ní ni àbí Muhammadu? Sáfìrìyù ló ní ni àbí Saidi? Rafiu ló ní ni àbí Muniru? Èwo lọ dámọ̀ ńbẹ̀? Èwo ló tún bá pàdé mọ́ láyé nínú wọn? Sọ wá jẹ́ bànújẹ́ ọkàn fún mi pé ah, irú ọmọ eléyìí kò yẹ kó sí láàrin ìgboro. Bó bá jẹ́bi tí wọ́n ti dáa ni, kí wọ́n so apá ẹ̀ kọ̀ọ̀kan mọ́ mọ́tò kọ̀ọ̀kan, kí wọ́n so ẹsẹ̀ kọ̀ọ̀kan mọ́ mọ́tò kọ̀ọ̀kan, kí wọ́n á ní kàn mẹ́rẹ̀ẹ̀rin ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Báwọn tó jẹ́ akẹgbẹ́ tí wọ́n bá rí, wọ́n mọ̀ wípé ah, n táwọn ń ṣe ọ̀dà.
Because they see it as fun. Èbó ní ń béèrè lọ́wọ́ ẹ̀. Ẹjá gbọ́rọ̀ tó sọ, ẹjá gbọ́rọ̀ tó sọ délẹ̀. God bless you, ẹjá gbọ́.
I mean, normal people around Maiduguri and in the bush.
A jeji da cikin Maiduguri ko kuma a jeji? Only in the bush.
Only in the bush. What was your age when you started?
Shekaran ka nawa ka fara fada da su?
Shekara na 10.
10 years.
10 years.
If this man say he kill like 100 people.
100 people. I mean, normal people around Maiduguri and in the bush.
A jeji da cikin Maiduguri ko kuma a jeji? Only in the bush.
Only in the bush. What was your age when you started?
Shekaran ka nawa ka fara fada da su?
Shekara na 10.
10 years.
10 years.
Holy Mary ní ẹ máa bọ̀ o fún gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá. Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Holy Mary Spiritual Store, àgbà àràgbà ilé ìtajà tọ́kalẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà, níbi tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan ìbílẹ̀ rà lọ́lọ́kan òjọ̀kan. A standard spiritual store tẹ́ ẹ ti máa rí gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ spirituality rà. Spiritual perfume bíi perfume Divine Grace tí jẹ́ káànú ọwá ni rí débi kọ̀rọ̀kọ́ndú, perfume 77 Holy Michael perfume lẹ́yìn fẹ́ rà, Divine Favour, Chairman perfume, Ẹ̀mí Mímọ́ perfume, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni spiritual soap, àwọn ọṣẹ aṣínà lóríṣiríṣi, ọṣẹ aṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ pègúnrẹ́, ọṣẹ ìtúsílẹ̀, ọṣẹ ìwòsàn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Mary ń ta spiritual oil, òróró bíntù, six flower, òróró pẹ̀lú ọṣẹ tó gallant, danduala, sasorobia, magnet oil, ọ̀sọ̀rọ̀bíà, success oil, witches expeller, oògùn ọfà, àgbo ọfà, àpòrò ọfà tó dájú, àgbo arthritis, àgbo diabetes, àgbo fún ìtọ́jú ojú, àgbo fún ìtọ́jú ọpọlọ, àgbo fún àìsàn jẹjẹrẹ, àgbo fibroid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí ní tẹ́ ẹ fẹ́ nílẹ̀ káàárọ̀ òjíire tí ò sí ń bẹ̀. Ìgbà lóríṣiríṣi, ìgbà ajé, ìsásùn, ìkòkò, àwo sóbí, odó pẹ̀lú ọmọ odó, ewé ọmọ, gbogbo nǹkan celestial, gbogbo nǹkan kérúbù àti Séráfù, Bíbélì, ọ̀kan òjọ̀kan ìlú ìbílẹ̀ Yorùbá bíi gángan, ìyáàlù, bàtà, agogo, ṣẹ̀kẹ̀rẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní Holy Mary Spiritual Store tó wà ní 7816 Paston Drive, District Heights, Maryland, United States of America. Gbogbo ẹ̀yin ta Amẹ́ríkà, London títí dé gbogbo Europe kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ní Holy Mary Spiritual Store, wọ́n ó gbé e dẹnu ọ̀nà yín kókókó. Bákan náà ni wọ́n ṣe spiritual consultation. Bóyá ẹ fẹ́ wádìí nǹkan tó díjú, tó lọ́jú papọ̀, tó ta kókó, ẹ̀yin ẹ sáà ti pè wọ́n sórí nọ́mbà yìí tàbí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, +1 240 486 7267, +1 240 486 7267, tàbí kẹ́ ẹ kàn sí wọn lórí website holymaryshop.online. Bọ́ ọ bá fẹ́ wẹ ìgún, wẹ ìpè, wẹ ìdààmú ayé rẹ kúrò, Holy Mary Spiritual Store ní kó o máa lọ. Holy Mary Spiritual Store, ẹ̀bọ kéékèèké ní gbalá ìkúlẹ̀. Ọ̀rọ̀ ayé wa ń fẹ́ àbójútó. Mójútó ọ̀rọ̀ ayé rẹ, yóò sì dára fún ọ.
Gbogbo nǹkan tó jẹ́ spirituality l'Amẹ́ríkà, ní London, ní Europe pátá, Holy Mary Spiritual Store ní ẹ máa bọ̀ o.
Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkòǹkò ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún. Ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model, ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Ẹ káàbọ̀ padà. So pápápá, ẹjá tún gbọ́ tọmọkùnrin yìí sọ o.
I mean, normal people around Maiduguri and in the bush.
Òyìnbó yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé normal people láyìíká Maiduguri àti nínú igbó ńlọ́pa?
Cikin Maiduguri ko kuma a jeji? Only in the bush.
Only in the bush.
Ẹni tí interpret fún wa sọ wípé inú igbó nìkan ni ló ti pààyàn more than 100.
What was your age when you started?
Shekaran ka nawa ka
Kí lọ́jọ́ orí ẹ̀ ń gbà tó bẹ̀rẹ̀?
Fara faɗa da su?
Shekara na 10.
10 years.
10 years.
Ọmọ ọlọmọ ọdún 10 lòun ti bẹ̀rẹ̀. Àwítúnwí asán kankan ò sí ń bẹ̀ mọ́. Ẹ ti gbọ́ kí n tó gbọ́, ẹ ti rí kí n tó rí, ẹ ti wò ó kí n tó wò, ẹ ti mọ̀ kí n tó mọ̀ ọ́. Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o. Bí àwọn ṣe ń kọ́ ọmọ tí wọ́n nu o, a sì gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ntẹ́lẹ̀ yìí ń sọ fèmí àti ẹ òní wípé ogun débodè. Kí n mọ sọ ogun débodè. Àwọn ẹ̀yà kan ń bẹ tí ọkọ̀ kílẹ̀ òṣù láyé là, àwa la ní mẹ̀bẹ̀mẹ̀yẹ ká máa fọwọ́ ra nǹkan lórí ródóródó. Àwọn ẹ̀yà ò kíá o, they can strike at any time. So Yoruba people must beware. We have to be prepared. A gbọ́dọ̀ tẹ́tí lẹ́kọ̀ọ́, a gbọ́dọ̀ fi tójú tìyẹ́ táparò fi ríran ká yálẹ̀ kànàmọ́kànàmọ́. Ìgbésẹ̀ tó yẹ ká gbé, ká sì gbé. Èmi ò rò pọ́ yẹ kí àwọn eléyìí wà láàrin ìlú kí wọ́n sì máa bá wa gbé, tí kò wá sẹ́ni tó le láàrin wa ni. Well, ọ̀dà àìbónísù wà dèdè egun. Èyí náà tó wọ́n máa lọ o, èyí náà tó wọ́n máa lọ, èyí náà tó wọ́n máa lọ o, èyí náà tó wọ́n máa lọ. Àìbónísù wà dèdè egun, èyí náà tó wọ́n máa lọ. Àìbónísù wà dèdè egun, èmi náà, èyí náà tó wọ́n máa lọ. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV, Awikonko Television àti Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV, Awikonko TV àti Onídèmọdè TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè lẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ̀n àjò àṣẹ o.
Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò, mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ń bẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +2349048519362, +2349048519362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.